Nínú eré tí ẹ fẹ́ ṣe.
Ìmọ̀ràn mi sí àwọn èèyàn tí wọ́n pè láti wá wò wá ní on the 16 ní Crescent University fún performance tá a fẹ́ ṣe, ìmọ̀ràn mi sí wọn ni pé kán jọ̀wọ́, kán bá farabalẹ̀. Eré tá à ń gbé bọ̀ kì í ṣeré kékeré, ó fa kíkí. Lóòótọ́, ìtàn ìlú Ẹ̀gbá ni, ṣùgbọ́n nínú ìtàn ìlú Ẹ̀gbá tó ní kìmí tó kí ńlẹ̀, òun là ń gbé bọ̀ ní Crescent University. Ẹ dẹ̀ mọ̀ wípé stage performance yàtọ̀ sí TV show, ó yàtọ̀ sí film. Live lélẹ̀, tó bá ṣe mistake, kò sí correction o. Ohun tó bá ṣe tí wọ́n tó jókòó tí wọ́n wò náà wò. So dájúdájú, ọjọ́ yẹn la fẹ́ jẹ́ kí Crescent University gbàgbọ́ pé we are all professionals. A dẹ̀ ní disappoint wọ́n di Agbára wa kọ́ o, agbára Ọlọ́run.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi máa gun orí stage, máa perform. Mr. Latin tó jẹ́ president association wa, ó máa perform. Even our state governor, Owólabí Àjàsà, ó máa perform. Bẹ́ẹ̀ náà ni àwọn èèkàn. Délé Òdúlé was our former president, òun náà máa perform because gbogbo àpáta ọmọ Ogun State ni wá. Délé Òdúlé gan fúnra rẹ̀ tó fi gbé Ẹ̀gbá ó pọ̀ ju tó fi gbé ibi Ìbàdàn tó ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí lọ. So ń bọ̀ and Bàbá Muye, ọmọ Ogun State ni wọ́n, kàn fi Ìbàdàn ṣe ibùgbé ni. Ọmọ Yewa ni wọ́n, àwọn náà ń bọ̀. Ìyẹn túbọ̀ sún wọ́n ń bọ̀. Ọ̀pọ̀ ọ̀pọ̀ àwọn ojúlùmọ̀ eléré wọ́n ń bọ̀. A ní dójú ti ìlú Ẹ̀gbá, a dẹ̀ ní dójú ti Crescent University torí pé bẹ́ẹ̀ ti jáde.
Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí, sà?
Orúkọ mi ní Ẹ̀bùn Olóyèdè tí gbogbo ayé mọ̀ sí Ọláìyá Igwe, and èmi ni ọba gbogbo òṣèré. So they made me the king of theatre from Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí mo dẹ̀ ṣe maintain ẹ̀ dọ́là. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà.